Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn lẹ́yìn òmàjú ilé àdúrà lójoojúmọ́. Wọ́n rí lọ́nà ilé àdúrà wọn máa gbẹ̀dùn ní. Alẹ́ tún ti ń lọ. Wọ́n tún máa wí pé bàbá àdúrà ní ọjọ́ sí. Ìwọ náà bá wí yẹn o, Ọlọ́run mi. Ṣó wàá máa wò mí níran ni? Máa jẹ gbogbo ayé bò ẹ́ mọ̀lẹ́. Jẹ́ kẹ́nu mi gbọ́rọ̀ lójú ọ̀tá mi. Jẹ́ mi sọ fún wọn pé wọ́n nìkan lọ́ba ńlá. Lójú ẹlẹ́gàn bàbá kan mi lé. Lójú wọn dákúdá ẹ̀ lọ́la lọ́pọ̀lọpọ̀. Èyí ni o fẹ́ o, Ọlọ́run mi. Ṣó wà máa wò? Ó yá, tàtúwá tún lè lé.
Bàbá àgbà kò yìí pẹ̀lú ìyá rẹ̀ ń bò wọ́n á bára wọn débi kan.
Mo dúpẹ́ o.
Ẹ tí kò wá bọ́ sórí kókó kan fi ṣe wá síbi lọ́tọ̀. Àlùbáríkà.
Ìyá rẹ̀ mú Ìdòwú. Ah, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá. Kò sí ohun tó máa ṣe é o, kò sí ohun tó máa ṣe é o. Nítorí ìkíni tí ìgbín bá ṣú báyìí, ó fàyà ẹ̀kọ́ ni. Bájàgbà bá ṣú, ó fàyà ẹ̀kọ́ ni. Ọjọ́ tí àkèrè jùgbọ́n tó bá di tagbò ló ń kọ̀lẹ̀ pa. Ìyá rẹ̀ mọ̀ láti ẹni lọ, ò ní ṣiṣẹ́, ò ní ṣìwà hù, ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Báàrí ṣẹ́gi bá ṣẹ́gi, orí àná àdúgbò. Ọ̀tá ìdílé ìyá ẹ, ọ̀tá ìdílé bàbá ni, ọ̀tá láàrin ẹgbẹ́ ni, ọ̀tá láàrin ìjọ ni. Tó bá sọ pé ibo ló máa gbà, ìlà lọ́nà àgbẹ̀mí. Bẹ́ẹ̀ ni, nítorí pé
Àgbákò ẹnìkan yọ lẹ́nu.
Mi ò mọ, mo ti jókòó. Irọ́ mi ò lè ṣubú. Ìyá rẹ̀ ń bò ní. Oògùn ní kí má sàmì. Oògùn ló lè bò ní mi ò lè lò tán.
Àbí ó ti mú bẹ́ẹ̀.
Ò ní ṣiṣẹ́, ò ní ṣìwà, ò ní ṣílẹ̀, ò ní bọ́jọ́ lọ́jọ́. Aṣọ yìí lọ́ọ́ ló fẹ́ adákọ́lé òní tí. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn, lóbìnrin ni, wọ́n fẹ́ bẹ́ẹ̀ gbẹ̀bí ẹni tàbí ọ́bí wọ́ọ́rọ́wọ́ ni tó bá gbé irú ẹ ilà aṣọ fún.
Àmín Jésù.
Ìrora ni ayọ̀rọ̀ àgbà o. Ohun tó ń ṣe ní kó máa ṣe, ohun tó máa ṣe o, ohun tó máa ṣe o. Ẹ ṣe ẹkú ìbámidárò ara mi, ẹ gbúdọ̀ gbé. Ogun tó ìbò ni mí alábẹ̀ẹ́gbà jórí. Yàrá jíjà mí ìdí àná. Sọ́gọ́ ni mí bí igi ẹ̀bá náà, àbójúrúurú bí oyin. Àbẹ̀jọ̀ bí òtún ọmọ ẹ̀ lójú. Èmi abẹ́lé ìbòjà bí oyin. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o, ò ní ṣiṣẹ́ o, ò ní ṣe wá.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí. Ẹgbẹ́ rí ẹ̀kọ́rin sókè bí ní ẹmọ́ wà sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o,
Olúwa dá bàbá sí fún wa.
Ẹ ní lọ tọ́kì. Ìwọ́n kò ní lọ sí apá adìyẹ.
Ẹ jọ sójú mi yọ ojú mi.
Ṣàṣolúmọ.
Má bọ̀, ẹ jọ sà, ẹ jọ yẹ má bọ̀ yá.
Ẹ wá kúlẹ̀ síbi, ẹ wá kúlẹ̀.
Ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá ní kò dókòó sí.
Ẹ kúlẹ̀, ẹ kúlẹ̀.
Ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá.
Yóò kó lọlẹ̀ díẹ̀, ó máa kó bàbá mọ́ra.
Ẹgbẹ́ bàbá ní kò
Kó bàbá mọ́ra ọlọ́.
Bàbá báwo, small boy ni now.
Ṣàṣolúmọ.
How much is your age?
Ẹ bá ti yà fẹ́ sọ o.
Ọmọ kékeré wọn ni.
96 like 100.
Ẹ ṣé sà. Bàbá ẹ tún dáadáa.
Ẹ ṣé sà.
Grandma, ó yá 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 yá.
Jásolúmọ, ìbọn ẹ̀dá, ìbọn ẹ̀dá.
Ìyá fọ́tò ma. Ọgbọ́n ẹ̀ kọ́ ni. Kò lẹ́gbẹ̀ẹ́ wa náà.
Jásolúmọ, ìbọn ẹ̀dá, ẹ kí lọ gbé wá.
Grandma yà wá. Superior kọ́ ẹni tó o ti lọ ṣe ìyàwó superior ni.
Ó yẹ ètò dáadáa, ètò dáadáa ká yà kọ́ta fẹ́ yà. Ó yẹ máa bọ̀.
Ó yá, Lagos State, ẹ máa bọ̀.
Ó yẹ máa bọ̀.
Lagos State, ó yá yá yá, Lagos State.
Ọlọ́run, Lagos State, Ondo State. Jásolúmọ dẹ́mọ yẹ kí Jásolúmọ dẹ́mọ, ìbọn ẹ̀dá.
Ó lè yọnu ẹ̀ tó lò tún.
Ó wà, wá gbà yìí, ó yá yìí wọ́n, yìí wọ́n pa, yìí wọ́n. Ó mọ wà bọ̀ ẹ̀ pa.
Ẹ bá ti yà ó.
Ó yá Lagos.
Ó yá sáré lè lọ sí báyìí kó tó máa lọ. Àjọ ń lọ ní gbogbo alẹ́ sì ń dé lóko. Alẹ́ sì ń dé lóko.
Ẹ̀gbọ́n bàbá dẹrù ní wàhálà.
Bàbá ó ti dé. Ẹni orí yọ.
Lórí bàbá máa jókòó.
Bíbá iná máa jókòó. Ẹ máa bọ̀. Ó kàn ń bá ìyàbọ̀. Fàṣà Solúmọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.